Mo lanu kótó, orin ọpẹ́ ló kó sí mi lẹ́nu. Mo lanu gbàgà, mo kọrin ìyìn fọ́ba ṣẹ̀dá, ọba mi àtókì àtókì. Tó mo tún fẹ́ máa lọ nínú ọ̀rọ̀ rẹ lónìí gẹ́gẹ́ bí ìṣe mi. Orúkọ mi ò yí padà, Ọláìwọlá Maruf Abíọ́lá lórúkọ mi tí gbogbo èèyàn mọ̀ sí Òjó, àwọn kan mọ̀ pè mí Lájà Ìbàdàn. Òṣèré orí ìtàgé ni mí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ètò mi. Ẹ rí i pé mo máa ń sọ ní gbogbo ìgbà pé mi ò ń ṣe blogger, bẹ́ẹ̀ mi ò kí ń ṣe presenter. Àti mo ti present rí, ìyẹn ló mú mi tí mo fi release àwọn orin mi kan sí orí YouTube láìpẹ́ yìí, tí mo ìlú Ọ̀yọ́ ní title ẹ̀ nígbà yẹn, but mo present as a current affair tí mo fi bá àwọn gọ́ọ̀mẹ̀ntì wí. Bí ọdún 15 sẹ́yìn ni mo ti máa ń sọ nípa àwọn àléébù kọ̀ọ̀kan tí mo bá rí lára ìjọba, bóyá ìjọba ìpínlẹ̀ tàbí ìjọba ìbílẹ̀ tàbí ìjọba àpapọ̀, tàbí èèyàn kan tí mo mọ̀ pé ó jẹ́ akíkanjú láàrin ìlú, tí mo bá rí pé ó ṣàṣemọ́ṣe, máa ń sábà sọ̀rọ̀ lórí ẹ̀ nínú àwọn record mi. Orin ewì ni mo fi máa ń ṣèkìlọ̀ nígbà yẹn, eléyìí tó jẹ́ pé mo lè tọ́ka sí bí mẹ́ta, mẹ́rin àbí márùn-ún tó jẹ́ àwo tó jẹ́ orin ewì tí mo ti ṣe sẹ́yìn láti bí ọjọ́ tó pẹ́. So mo láǹfààní láti máa bá ọ̀gá mi lọ sórí television program nǹkan bí ọdún 15 yẹn sẹ́yìn, ọmọọba late Akínsọjí Olúṣèyí Adéoyè, kí Ọlọ́run bá mi tẹ́ wọn ṣe afẹ́fẹ́ rere. Àwọn ẹni náà ni mo kọ́ṣẹ́ ìtàgé lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n kéégún wọlé kájá ọmọ gbò, kì í ṣe gbogbo ara ajá ló lè gbà á. Òun ló máa ń ṣe mí tí mo ṣe máa ń wá sórí ètò lọ́kọ̀ọ̀kan ìjèjì láti wá jọ pàkíyèsí wa gẹ́gẹ́ bí èrò tèmi. Ó kàn máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé mi tí rẹ́ nìkankan kó sọ̀rọ̀ lórí èmi gangan. Lélẹ̀ tí mo ṣì ń expect pé ó yẹ káwọn náà lè máa correct èmi náà. Ọdún náà mo máa ń rí correction lórí comment táwọn èèyàn bá comment sábẹ́ program tí mo bá ṣe. Ẹlòmíà comment pẹ̀lú bí èrò ọkàn tiẹ̀ ṣe rí, ẹlòmíà fìfẹ́ inú àfi comment, ẹlòmíà comment pẹ̀lẹ́ tanú, ẹlòmíà comment tí mi gangan máa rí sìn sí pé mo ṣe mistake níbí, torí pé Ọlọ́run ọba nìkan ló perfect. Eléyìí ló mú mi wá sórí ètò lénìí. Ẹni tí mo fẹ́ sọ nípa rẹ̀ ó ní ọ̀jọ̀gbọ́n amòye Àlùfáà Saheed Shittu. Àlùfáà Saheed Shittu, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, oníwàásù ni wọ́n. Mo dẹ̀ rí pé wọ́n ń polówó Ọlọ́run dáadáa, ṣùgbọ́n èèyàn kì í dáadáa kó má kó síbi kan. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tó bá ń wo wájú kò ní rí pàkọ́ ẹ̀, ẹni tó bá ń bọ̀ lẹ́yìn ló máa rí pàkọ́ ẹni tí ń bẹ wájú. Eléyìí ló mú mi fẹ́ pàkíyèsí wọn. Ṣùgbọ́n kó tó di pé máa pàkíyèsí wọn, ẹ jẹ́ kí n jẹ́ kán kọ́kọ́ dá mi mọ̀, kán mọ irú èèyàn tí mo jẹ́. Wọn fi ní rí mi bí ẹni tó ṣe mistake níbi tí mo bá ti ṣe mistake. Alfa Saheed, orúkọ mi ni Maruf ọmọ Salaudeen. Ọláìwọlá tó wà ní orúkọ mi, ó kọ bàbá bàbá mi, bọ̀ bàbá mi gangan Salaudeen ni, ẹlẹ́sìn Islam bàbá mi. Mo gbọ́njú bá ẹ̀sìn lọ́wọ́ wọn ni. Wọ́n gbìyànjú bíi ká kéwú, ṣùgbọ́n dédé ń tá a lè fi mọ́ kírun ńlá ké. Èmi ò ń ṣàfà o, wàhálà mi ò ń ṣàfà, mi ò dẹ̀ mọ̀ nǹkan kan pa àfà torí mi ò ké Kùránì. Gbogbo kéwù mi ò tayọ sẹ́bì. Déédéé tí mo lè fi kírun èmi mo ké, àti déédéé tí mo lè fi bẹ Ọlọ́run, bóyá kí n tó níṣòro tàbí tí mo bá níṣòro, àwọn nǹkan tí mo mọ̀ nìyẹn. Ṣùgbọ́n mo láǹfààní àti gbọ́ ìtàn dáadáa débi pé ó lójú ìtàn tí mi ò lè sọ tàbí tí mi ò tíì gbọ́ rí. Ó lójú díẹ̀ ni nípa ìtàn àwọn ànábì Ọlọ́run, bí kálukú wọn ṣe lò gbà. Mo jẹ́ ẹni tó fẹ́ràn ìtàn ni. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí mo lọ, AUD Primary School, Òkè Balógun, Òkè Balógun, Ansarudeen Primary School ni. Kéwúkéwé ni. Tó pé ńgbà tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, Àgbóyè Baptist School náà mú mi lọ, àwọn ẹbí màmá mi. Bàbá mi lọ fagídí mú mi kúrò ńbẹ̀ ni mo ti dé primary two. No, ọmọ àwọn ò ní lọ Christian school, Muslim school ni ó lọ. Ìní wọ́n fi dá mi padà sí AUD Primary School. Even though ní ọdún yẹn, àwọn tíjọba ní kán gbà Wọ́n ti pé bóyá around 83, bóyá 83/84, no, 82/83. Àwọn tí gọ́ọ̀mẹ̀ntì ní kan gbà sí school, wọ́n ti pé, wọ́n ti tó lé ní AUD gbà yẹn. Daddy mi ṣàyàrí pé ẹ dá gbogbo ọ̀nà. Wọ́n wá ní òkè táwọn bá máa dá mi padà sí primary one lóko ló jẹ́ kí education mi ò slow. Wọ́n dá mi padà sí primary one. Mi ò regret pé mo lọ sí AUD primary school ní Òkè Balógun. Nínú gbogbo subject a máa ń ṣe, iṣẹ́ tí mo máa fẹ́ràn jù, iṣẹ́ méjì péré ni. Mo fẹ́ràn IRK àti Yorùbá. Tẹ́ bá fẹ́ pa mí, ẹ pé àṣẹ math, ẹ ti dá wàhálà lẹ́nu. Ní tí mo dùn mí jù nù math ní pínpín, divided. Mi ò mọ̀, èmi gẹ̀ wà fẹ́ gbọ́. Ṣùgbọ́n tó jẹ́ kí n fẹ́ràn IRK, nǹkan ẹyọ kan ni. Àkọ́kọ́, ìtàn, torí wọ́n á sọ̀tàn bá Ànábì ṣe kú Mọ́kà, bó ṣe dé Mọ̀dínà, wọ́n á sọ̀tàn Ànábì Dáúdà, wọ́n á sọ̀tàn Yusufu, wọ́n á sọ̀tàn gbá, wọ́n á sọ̀tàn àwo. Ìmọ̀ màlẹ́mọ̀ wa nígbà yẹn, kọ́lọ́n bá mi ṣàánú ẹ̀, tó bá wà láyé, kọ́lọ́n bá mi ṣàlékún ìmọ̀ni wọn, tó bá ti kú, kọ́lọ́n bá mi ṣàforíjì fún wọn, tó akẹ́kọ̀ọ́ gan lára wọn. Àǹfààní tí mo ní nìyẹn. Níjọ́ wọn bá fẹ́ kọ́ wa ń kéwú, ara mi ò ní balẹ̀ nínú class. Ṣùgbọ́n níjọ́ wọn bá sábẹ̀ sọ̀tàn tàbí wọn fẹ́ sọ báwo la ṣe ń sàlù àlá, báwo la ṣe ń kírun, ọ̀gàn máa ń wà òkè. Mo ń sọ ilé láì lè pé kí Alhaji Alfa Saheed Shittu kán lè mọ bí ìmọ̀ mi ṣe tó, torí pé tí bá ṣe mistake nínú nǹkan tí mo bá wọn sọ, kán fi mí sípò pé aláìmọ̀ kan lélẹ̀ ẹ̀. Ṣùgbọ́n tó bá ronú sí náà lẹ́ẹ̀mejì, mo mọ̀ pé ó ṣeé ṣe kán rí kan tàbí méjì mú nínú ọ̀rọ̀ mi. Bí mo ṣe lò gbésí ayé mi nígbà èwe ni. Gbà tó tàkókò kan, èmi gangan jókòó. I thank God. Ẹ rí pé mo sọ pé ẹ̀sìn Islam ni mo gbọ́njú bá lọ́wọ́ àwọn bàbá mi, alhamdulillah. Tó bá yẹ pé jíjí tí mo jí, ìjí orí ẹni mi tí mo jí, bóyá mo bá kele Ṣàngó lọ́rùn bá mi, mi ní choice o. Tọ́lọ́run bá fẹ́ fi mí mọ̀nà lókù. Tọ́lọ́run bá fẹ́ fi mí mọ̀nà, kò sí ọ̀kẹ́ mi náà mọ̀ di Bob Marley ni o, tàbí kí n mọ̀ di ìpàkọ́ ẹlẹ́dẹ̀, màá dẹ̀ máa fowó ẹyọ díẹ̀ díẹ̀ sí. But alhamdulillah, ẹ̀sìn Islam mi wá láti wá criticize ẹ̀sìn o, mi ìbẹ́sìn wa. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn, Alfa Saheed Shittu ni mo fẹ́ bá sọ̀rọ̀, àtàwọn kọ̀ọ̀kan tí wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n fi ń ṣe wàásù fún wa, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Now, ní nǹkan bíi around 1984/85, mọ̀mọ́ tó bí bàbá mi kú. Ah, Allah akbar. Mọ̀mọ́ tó bí bàbá mi, mọ̀mọ́ yẹn kú. Mọ̀mọ́ yẹn olóòṣà hanran ni, típíkù olóòṣà ni. Bọ̀ bí mo ṣe kéré tó, ìgbà tí mo dàgbà, mo padà ronú lórí bí wọ́n ṣe sìnkú mọ̀mọ́ yẹn. Kọ́mọ̀ jẹ́ pé Ọlọ́run ni mọ̀mọ́ yẹn ń lọ bá lọ́run, kó yẹ pé mi gan ní bọ̀ wá bá. Ẹjọ́ yẹn máa lágbára, torí pé gbogbo òòṣà mọ̀mọ́ yẹn, bí òòṣà méje tí ń sìn, wọ́n gbẹ́ ìgbà tán gbẹ́ sàárì rẹ̀, wọ́n ní láti kó gbogbo òòṣà yẹn síbẹ̀, wọ́n sin pọ̀ mọ́. Àwọn tó wá jẹ́ obìnrin, tó jẹ́ bí àbúrò bàbá mi, tó jẹ́ bí first born bàbá mi, tó jẹ́ obìnrin táwọn ti dàgbà dáadáa, tó ti marry gbà yẹn, wọ́n wá ń ju owó sínú sàárè mọ̀mọ́ yẹn, wọ́n ń ju owó síbẹ̀. Mo believe pé tó bá yẹ pé dédé ìsìn ni wọ́n sin ni tójú sì tó dúdú báyìí, ó ṣeé ṣe kí wọ́n ju fóònù bẹ́ẹ̀ pé in case táwọn bá fẹ́ pè ìyá bàbá àwọn, níbi tójú wọn dúdú dé nígbà náà. Bọ́n ṣe sin mọ̀mọ́ ìdí yẹn pẹ̀lú gbogbo òòṣà ẹ̀, torí pé kò sọmọ kankan tó fẹ́ take over. So àṣìṣe lọ gbé òòṣà kan sọnù ni wọ́n tó gbé wọn tó rí níbì kan, tàbí lọ ara ọmọ kan ó gbóná ni wọ́n gbé lọ di òòṣà kankan. Mo rò pé rònú wọn nìyẹn gbà yẹn. Ṣùgbọ́n àìmọ̀ kan ó jẹ́ kán tó máa juwó bẹ́ẹ̀, torí gbogbo ẹ wò kán máa ju bíi 50 kọ́bọ̀ bẹ́ẹ̀ gbà yẹn. Ẹ wò bó ṣe rí ní 1985, 84, ẹ wò ṣe máa rí. Wọ́n ju owó yẹn bẹ́ẹ̀, wọ́n sì mọ̀mọ́ yẹn. Gbà tí mò ń dàgbà, tójú mi ńlá, inú yàrá kan náà sin sí mọ̀mọ́ yẹn sí. Gbogbo wọ̀ wá kí n wọ yàrá yẹn, àdá yàrá yẹn sí. Gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ kí n máa mọ̀ pé ẹ̀sìn Islam ọ̀nà ni, ti pé ibi tó ń sìnkú sí la lè lọ, òkú dẹ̀ ti bàjẹ́. Sókú yẹn máa máa sin àwọn òòṣà yẹn lọ́run ni, àbókù yẹn máa máa ná owó lọ́run? Èmi ò criticize ẹ̀sìn o, but nínú ẹ̀sìn tó wà yẹn, ìwọ gangan gbá research lọ́kàn rẹ̀ sọ́nà wà bẹ́ẹ̀. Inú Islam tó wà yẹn, ṣàwárí Islam yẹn dáadáa.
Má wò pé àfa Buhari sọ pé, àfa Sehu Oníkújìká sọ pé, àfa Saidi sọ pé. Má wò yẹn kàn, jókòó ìwọ gangan fúnra rẹ, because èmi wá ẹ̀sìn Islam kan ni mo fi ń ṣe o. Kì í ṣe pé ló pé mo bá lọ́dọ̀ àwọn òbí mi o. Mo bá lọ́dọ̀ àwọn òbí mi ló ṣe mí ní mùsùlùmí, bọ̀ mo ṣe àwárí Islam ló ṣe mí ní múmìnì. Mi mọ̀ bóyá ẹ gbọ́ mi yé. Onílàákàyè ni mò ń bá wí. Ìwọ náà wá lọ ṣàwárí dáadáa nínú ẹ̀sìn tó wà yẹn, tó fi mọ́ Kìrìsìtẹ́nì. Lọ ṣàwárí ẹ̀sìn yẹn pé ẹ jẹ́ ká jọ wò ó, sójú ọ̀nà ni mo wà. Tó bá ti jójú ọ̀nà ló wà, máa lọ. Babaláwo, ìwọ náà lọ ṣàwárí ẹ̀sìn yẹn, ibi tí mo wà yìí o, sójú ọ̀nà ni. Tó bá mọ̀ pójú ọ̀nà ni, máa ṣe lọ. Tó bá wá rò àti tó bá gbọ́, ro 2 plus 2 pọ̀, answer kankan náà kan la máa get o, torí pé àmọ́ má sì bá kankan náà. Bàbá lè ṣe sí rọ́ṣẹ́ tiẹ̀. Nígbà tó ọmọ ó bá ṣe tiẹ̀, ọmọ lè pín máa tó ń ya wà ìgbà tó ń ti get answer, òun dá wà padà bí tó ń ti ya wọn ọmọ ìjọba bàbá òun tí ó ya nǹkan tí ò ní dá padà. Ẹgbẹ́ ronú kálukú lórí mathematics ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bí mo ṣe ní mi ò mọ maths yìí bí area yẹn kọ́, mo ṣèwádìí ẹ̀sìn mi dáadáa kí tó máa sìn. Nínú nǹkan kan tí mo kọ́kọ́ rò tó kọ́kọ́ ṣe mí léèmọ̀ nínú Islam, òun ni bọ́n ṣe ń sìnkú màmá bàbá mi lọ́jọ́ yẹn àti bọ́n ṣe ń sìnkú Islam àti mo gbọ́njú. Ẹ̀sìn yẹn lé ní. Second point, mo wá wo rule and regulation tí Islam kó sínú. Kò sófin kankan tó rọ̀ ní Islam. Gbogbo òfin tí mẹ́nu Islam, kò sí èyí tí ò lè. Ẹ jẹ́ ká yọ òfin mọ́mùtí, wọ́n ṣe sìnà, mọ́rìndé òru, wọ́n ṣe kìnnìkan, wọ́n ṣe panṣágà, wọ́n ṣe kankan, ẹ jẹ́ ká yọ kúrò. Òfin yẹn dá dúró torí pé fáǹfààní ara wa ni. But àwọn òfin kan wà nínú Islam. Ẹ jẹ́ kí n má pẹ̀rẹ̀ méjì wá nínú àwọn òfin kan tó wà nínú Islam. Òfin kan sọ fún wa pé tó bá sick, tó wà ní dìbòlẹ̀ àìsàn, tó yẹ pé ẹ̀gbẹ́ kan báyìí ló fi lélẹ̀, still náà tó tẹ́mi ò tí ì bọ̀ lára rẹ̀, ó sì máa kírun. Ẹ̀gbẹ́ kan tó fi lélẹ̀ náà máa kírun. Òfin Islam sọ bẹ́ẹ̀. Ẹ̀sìn mélòó ló ní? Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́lẹ́kejì, tí ìmọ̀ọ́mù gangan fúnra rẹ̀ tó bá ń kírun lọ́wọ́, tó bá ṣèèṣì so, àlùwàlá ẹ̀ ti já. Inú ìtàn tí mo ìtàn ní o, mi ò tú Kùránì o, mi ò mọ̀ nípa Kùránì o, mi ì mọ̀ nǹkan kan, mi ì lè pe àràfi kan káìdá tí mo sì lè ké débì kan tí ọmọ kọ́ mi lẹ́nu gan náà ni. But ìwádìí mi tí mo fi ń jẹ́ mú mi ní lọ́dọ̀ ara mi, ìmọ̀ mọ̀ ń jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n lọ́dọ̀ ara mi tí mo fi ń jẹ, ìwádìí mi nìyẹn. Tí mo ń bá wá só lórí múbàrí, máa mú jáde kúrò ní. Ó ti wà nínú ẹ̀gbin nìyẹn. Òfin Islam ni. Ẹlòmíì wà bọ́ síbẹ̀. Inú ẹ̀sìn mélòó wọn ti ń ṣe bẹ́ẹ̀? Tí pé òfin wọn wá sọ pé olúwo ti ní crisis, olúwo wà kú mbẹ, tá a pè náà wà bọ́ bẹ́ẹ̀, àbí mi mọ̀ bọ́ yẹn tó kí ní ẹ̀ síbẹ̀. Mi ì fi criticize, mo ń sọ ìmọ̀ tèmi lórí ẹ̀sìn mi ni. Now, o ò lè ṣàbòsí fọ́lọ́run lórí ẹ̀ tó bá jẹ́ mùmínì. Mo sọ lórí ẹ̀rùn. So o ò lè ṣàbòsí Ọlọ́run lórí ẹ̀, torí pé tó bá ń kírun lọ, tó bá wà lórí ìrun, tó bá só, o lè so fúlẹ̀, ìwọ nìkan ló máa mọ̀ pé o só. Bọ̀ tó bá jẹ́ múmìnì òdodo, ìbẹ̀rù Ọlọ́run máa mú ẹ kúrò lórí ìrun yẹn, wàá lọ tún àlùwàlá ẹ̀ ṣe, wàá wá ẹsẹ̀ bẹ̀rẹ̀ ìrun yẹn padà. Kì í ṣe pé mo fẹ́ join. Lára àwọn òfin Islam ni. Bọ̀ mo ó wá mú mi, ó wá wá sínú ìròrí mi pé tó bá ṣe pé àdádálẹ̀ làwọn rule and regulation yìí tọkàn pera wọn pé ọyá àfa akégbà gold lọ́yọ̀ọ́, àfa Sàrùmí, ọyá àfa Saheed Shittu, àfa nílọrin, àfa lẹ́pẹ́, ẹ̀já jókòó, ẹ̀já ṣe mítìnì o, bó la fẹ́ ṣe òfin wo láàmú ló ń di ẹ̀sìn wa. Wọ́n ní ṣe bẹ́ẹ̀. Òfin yẹn tó bá ti ó lè mú ara ẹ̀pẹ́, kò ní má rọ̀ yọ o. Tó bá má rọ̀ yọ, kò ní mú ara lọrin. Wọ́n á wo àwọn ẹ̀wòfin Nàìjíríà sìn. Òfin Islam ò wá tún sí nínú pé ok, ìgbà tá a ti ń ṣe lọ báyìí, táyé tó rí báyìí, ẹ̀ tún jẹ́ àtún òfin yẹn já jókòó ká tó tún yí. No, bó ṣe wà látìgbà tí mo ti gbọ́njú náà mo rí ìdí sí. Àwọn ẹ̀sìn míì náà wà bẹ́ẹ̀ bọ̀, mo wò pé Tó bá ipá dáadáa lẹ̀ òfin ni, kò ní í le tó bá wọn. Ntọ́ sọ mí di mùmínì nìyẹn. Mo lè gbọ́ nínú ìtàn pé ànábì Ọlọ́run kan wà, bí ànábì Ibrahim alayhi salatu wasalam, pé òun náà wá Ọlọ́run rẹ̀ kó tó rí, kó tó dọ́lọ́run mọ̀. Ó kọ́kọ́ pé òun gan lọ́lọ́run. Ọjọ́ tí yẹn ó pè lọ́lọ́run gbọ́ngbọ́n orí tí ń lọ tí ń bọ̀, Ọlọ́run ló nílò. Tó tọ́lọ́run bá nílò ni, tí yóò bá rí òrùn rí, jóòrùn bá kọ́kọ́ dé, èèyàn gbà pọ̀ lọ ni o. So kí kálukú kọ́kọ́ wá Ọlọ́run rẹ̀ kan, kọ́kọ́kọ́ dá Ọlọ́run, kó kú òlóde wọn ni wọ́n pé, kọ́kọ́kọ́ mọ́ ti gbọ́ wọn ni wọ́n pé, kó mọ̀ kọ́kọ́ stand. Alhamdulillah. Tí mo wá fẹ́ sọ lẹ́yìn tó jẹ́ lẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ ni pé látàkókò tí mo ti dá Ọlọ́run mọ̀, mo máa ń fi sínú àdúrà. Ọlọ́run, tó bá kújọ́ kan, bóyá àìsàn ni tàbá dánwò tàbá míwò kan tí ó bá yọ ẹsẹ̀ mi kúrò ní Islam, ah, jẹ́ wo kékulé aláwọ̀ fún mi kí n máa bá tèmi lọ. Allah tàláì sùmọ́bìláì astagfirullah iná láì mọ́ jẹ́mu èmi àtọ́lọ́run pé nǹkan kan yọ yọ mí kúrò ní Islam. Ní ìfẹ́ mọ́ ibi tó fẹ́ yọ mí lọ, bọ́ gbogbo tó fẹ́ yọ mí kúrò mẹ́, bóyá àìsàn ni tẹ́lẹ̀ mi ò jẹ́ Islam tó tọ́, ṣùgbọ́n tó yọ SARS débi pé ẹbí rẹ̀ ni wọ́n máa mú kọ rẹ̀ lọ bòmí, tí wọ́n máa lọ sí nǹkan míì ló kọ rẹ̀ tí ó fi jáde kúrò ní Islam. Ọlọ́run ṣe wẹ́ lọ́la fún mi. Tó bá kànràn rẹ̀, Ọlọ́run mú mi sọ́dọ̀. Mo ti ráyè sí i, àtúbọ̀tán dáadáa ló kù tí mo ń bẹ lọ́run fúnra mi. Ìgbélé tí mo ń ṣe yìí lọ yóò mọ̀ wà tí mi ò bá sí mọ́. Now, lẹ́yìn ìgbà tí mo ti júwe ara mi fún Alhaji Saheed, Alfa Saheed Shittu, tí mo jẹ́ kán mọ̀ bí mo ṣe tó, bí mo ṣe mọ̀, ibi tí mọ̀ mi dé, bí mo ṣe nímọ̀ mọ̀, tí mo jẹ́ kán mọ̀ pé mi ì ní ìmọ̀ nípa Quran, bọ̀ mùsùlùmí ni mí. Mo wá fẹ́ dojúkọ wọn, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Inú mi á dùn tẹ́ bá gbọ́ mi yé, inú mi yóò tó dùn tẹ́ bá sì mí gbọ́. Ilé tó bá jẹ́ inú méjèèjì, alhamdulillah. Mo máa ń gbọ́ wá sí yín dáadáa, mo máa ń gbọ́ lecture yín gan lórí YouTube. Mi ò rí yín rí o, ṣùgbọ́n mo gbàgbọ́ ọmọ ìyá mi ní inú Islam. Mo máa ń gbọ́ gan, ṣùgbọ́n mo fẹ́ pa yín lákìyèsí. Àwọn àgbàlagbà ní wá gbàkàrà wá gba dùndú ńlọmọ kékeré ìfèrè ní sá. Ali Muhammad sasala tó kó ẹ̀sìn tó là wá lọ́yẹ, tó jẹ́ ká mọ̀ tí ń jẹ́ ẹ̀sìn Islam. Tó bá ṣe pé àwọn kọ̀ọ̀kan ahọ́n kan ló bá fi pè wá, ó yẹ ṣe káàrẹ̀ bí mo lè rò lẹ́yìn o. Mo gbọ́ wá sí kan nu mọ́tò ìjọ kan débi pé mo débi tí màá sọ mi ìrántí mọ́, wọ́n ń ròyìn ikú tó pa ànábì, bí kò ṣe pa. Bí mo yẹ sọ yẹn, àwọn kọ̀ọ̀kan ti máa rántí wẹ àfáà tó ṣe wá sí ẹ̀mí ìrántí àfáà tó ṣe mọ́ mi ìmọ̀ wọn. Ó wá sọ̀rọ̀ yẹn, omi dẹ̀ ń bọ́ lójú mi pé ah, ànábì Ọlọ́run Ọlọ́run para ẹ̀ nígbà tó pa ànábì rẹ̀ báyìí, mi tí mi èyí ṣànábì rẹ̀ ńkọ́. Mi ò tí ó yà mí lẹ́nu tẹ́lẹ̀ mi bá kú yóò sùn hádìí báyìí ni. Tó pé ikú gan tó fẹ́ pa ànábì, àánú ànábì sì ń ṣe kú bí bàbá yẹn ṣe ròyìn ẹ̀. Tẹ́bà rántí, ibẹ̀ ni àfáà yìí sọ pé Fatima ọlọ́gbálẹ̀kùn máa ànábì lórí ọ̀sẹ̀ ànábì sàlámù aleikum, ó dìde kó kírun, ànábì ò kírun, kí ló lè sànábì tó fi ránṣẹ́ sí mosque kẹ́nìkan lead kó lọ kírun. Àwọn èèyàn ti wọn wá sí yẹn, àwọn tó bá gbọ́. Ó ní bá ànábì ṣe pèpè sójú ọ̀nà ẹ̀sìn táwọn èèyàn fi dá lóhùn. Bàbá Saheed, ẹ̀ ń gbìyànjú gan, ẹ̀ ń jagun ẹ̀sìn, tí kálukú bá dẹ̀ ní ni ó fi jagun ẹ̀sìn. Àmọ́ nǹkan pọ̀ ńlẹ̀ ju bí tẹ́ ń yà sí lọ. Àwọn ibi tẹ́ ń yà sí kan wà tó ṣe pàtàkì nínú ayé. Àwọn tí wọ́n ń dọ̀sùn pọ̀ mọ́ yà, àwọn àfáà tí wọ́n ń dọ̀sùn pọ̀ mọ́ yà. Tó bá fẹ́ jẹ́ mùsùlùmí, jẹ́ mùsùlùmí. Tó bá fẹ́ jábọ́rìṣà, jábọ́rìṣà. Tó bá fẹ́ jẹ́ Christian, jẹ́ Christian. Ìwọ àtọ́lọ́run rẹ lẹ́lẹ́jọ́. Èmi kàn gbà kankan pé kò sí kankan tẹ́nì kankan lè dá sí tí ò ní nímọ̀ Ọlọ́run. Ìbílísù tó dẹni ẹ̀kọ́ tó dẹni ìgbélé ni ṣe bó nímọ̀, ṣe bá nàbí Ọlọ́run ní tẹ́lẹ̀, ṣe bí bóyá mọ̀ láìka tiẹ̀ ni wọ́n tẹ́lẹ̀ kó tó dẹni àánú. Ọlọ́run wọ láàrin kó mọ̀ jẹ́ ní kankan wọ́n dẹni àánú nínú ayé àti lọ́jọ́ gbé ní àríkà mọ́.
Bọ̀dé bí wọ́n ń wò, mo sọ̀rọ̀ láti sọ nǹkan tí mo fẹ́ sọ yìí o, wọ́n lè gbé lọ bòmí. Mo máa ń wò gbà míì táwọn kan máa wá bísí pẹ̀lú wa ní mosque, tí wọ́n á máa bá a sọ̀rọ̀ lọ́hùn, wọ́n á ní ká lọ jáde, ká lọ gbá, ká lọ àwo. Mo á máa ń wò pé case tí wàá mọ́ wọn níwájú Ọlọ́run. Kì í ṣe pé mo rí wa tán o, ṣùgbọ́n mo pé ṣe bá àwọn mosque ẹ̀ ń bá wa, àwọn kan bẹ̀, Rasaki ń bẹ, Salami ń bẹ, Mọ̀rúfù ń bẹ, Sakiru ń bẹ, tí ò sì sí nínú mosque, tí ò tiẹ̀ débi irun, tí ẹlòmíì ọmọ bí wọ́n ṣe, ẹlòmíì ọmọ tó bẹ̀rẹ̀ fatia. Kí ló tí wọ́n bá wa pa àwọn èèyàn, ká bá wa cancel wọn, ká orientate wọn? Àwọn kò ṣẹbọ, kò sóògùn, kò sí mùsùlùmí, kò ṣègbàgbọ́, tí wọ́n sì gbórúkọ Muslim kárí, tọ́rọ̀ ní tí kọ̀ọ̀rọ̀ tó mọ̀ ṣe wà láìtàláì. Kí ló tí wọ́n bá wa handle wọn yẹn? Bàbá wa kan bẹ tó bá ti mú tẹ́sbíù lọ́wọ́ láti àṣùbà báyìí, tẹ́sbíù ò ní já lọ rẹ̀ nígbà tó bá kí sáfì wìtìrì lálẹ́. Àwọn la kọ̀wé àwọn eléégún o, wàláì, àwọn ni akọ̀wé àwọn eléégún. Wọ́n jí oyè bí oyè wọ́n fẹ́ẹ́ tó mẹ́sàn-án. Tégún bá dẹ̀ jáde, àwọn gangan léégún, tégún wọn jáde tí wọ́n tó tẹ̀lé. Ìgbà tí wọ́n kú, àwọn àfáà ni wọ́n lọ sìnkú ẹ̀, mùsùlùmí ló lọ sìnkú bàbá yẹn. Ipò wo? Má ti jẹ́, ẹ má ti jẹ́ kọ́ lọ́wọ́ ṣèdájọ́, ẹ̀yin gangan jẹ́ ká kọ́kọ́ ṣèdájọ́. Ibo ni ká fi bàbá yẹn sí? Sẹlẹ́bọ́ Islam ní ká pè ní àbí Islam? Ṣùgbọ́n àwọn mùsùlùmí yẹn lọ sìnkú ẹ̀ torí pé ó ń kí wákàtí 5, rósì ò jẹ́ kí n já lọ́wọ́ ẹ̀. Àwọn àfáà kan wá padà dìde, wọ́n criticize àwọn tó ń lọ sìnkú ẹ̀. Ẹbí mi ni bàbá yẹn. Àárín wa tọ́lọ̀ ìlú kò sí. Irú àwọn yìí tí gbogbo program Àfáà Saheed bá ń dá lórí irú wọn kò bá ti dáa jù. Ẹ ṣe program kan tí mo fi fọ́ fún program yìí pátápátá tí mi kì í mi miss ẹ̀, mi miss program yìí. Àfáà kan tẹ́ ẹ pè, tẹ́ ẹ ń bi pé ẹ mo níṣòro kan, mo fẹ́ gba pásítọ̀tì, mo fẹ́ gba ìwé ìgbélùú, mo ti wà nílùú òyìnbó, tí ń pé òun ò ní gbowó iṣẹ́, ó dẹ̀ sí 610,000 àbí nǹkan ìlú sí owó tẹ́ fi máa ra kowé tó ka gbogbo ẹlẹ́nìjọ́ náà. At the end of the day, gbogbo bí ṣe ń lọ tí ń bọ̀, ẹ jẹ́ kí n lọ sáré wò, ẹ jẹ́ kí n lọ béèrè, ẹ jẹ́ kí n lọ béèrè, káfó tó ní yóò sọ̀rọ̀ gà tó ló ń fẹ́ mọ̀ bí àwọn ìdọ̀tí inú ẹ̀sìn nù. Kò sára tẹ́ dá lórí irú wọn tẹ́ dá, ṣùgbọ́n bó ṣe wulẹ̀ kẹ́ dára tó, ihdina siratal mustaqim, Ọlọ́run bá nìkan lọ́ba tí wọ́n fẹ́ dá wọn. Àwọn tó sì sọ̀tàn fáwa, wọ́n yẹ ká mọ̀ pé ẹni tọ́lọ́run bá lóun sọnù tí ò fi mọ̀nà, kò sẹ́dá ayé kan tó lè fi mọ̀nà. Tí ó tún tán? Èmi àwọn bóyá kò rí bẹ́ẹ̀, bóyá tí wọ́n sọ, bóyá òyìn náà tó sínú Kùránì. Ẹ̀dá kan tó ń bá sì fi mọ̀nà, kò sẹ́dá alààyè kan tó lè sì lọ́nà. Bùtẹ̀ nígbà tó wáyé pọ́ lọ́nà lọ́lọ́run tó sì ṣẹ̀dá wa tó possible. Ẹni tó bá wá fẹ́ sọnù, tá a fẹ́ kó ríra ẹ̀ he, ó ní bá ṣe máa bá sọ̀rọ̀, ó ní bá ṣe máa bá sọ̀rọ̀. Àìfẹ̀lẹ̀ kíbùsí láìfẹ̀lẹ̀ jò. Ànábì Nóà náà kan ọkọ̀ ẹ pé mo ní tán lèmi máa gbé mi ọmọ kéwú. Ànábì Nóà náà kan ọkọ̀ bóyá jáná bí Ọlọ́run tó alayhi salatu wasalam. Ó pe ọmọ rẹ̀, ọmọ rẹ̀ ò dá lóhùn. Ó pe ọmọ rẹ̀ ò dá lóhùn, ọmọ rẹ̀ gòkè lọ ni. Èmi gbọ́tàn débẹ̀ o, tó túmọ̀ sí pé lẹ́yìn àwọn màláìka, àwọn ànábì lọ́kàn, lẹ́yìn àwọn ànábì ló tún ẹ̀ka àwọn sàábé. Ẹ wo ibi táwa wá wà sálẹ̀ sálẹ̀ ń bì. Tírú àmì òbẹ́ yẹn fi wá wà fáwọn ànábì, ó máa wà lọ́dọ̀ tiwa náà. Bọ̀ torí irú àwa kò kéwú kò béèrè lọ́lọ́run ṣiṣẹ́ dàrú yín. Tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ kó ní ahọ́n tẹ́ máa fi bá wa sọ. Àwọn kan wà tọmọ fat, ṣùgbọ́n torí presentation wọn ò ní gbà, wàláhì wọn ò ní gbà. Sábàbí wà Àfáà Saheed, kádàrà rẹ̀ wà. Ọlọ́run bá mi fi ẹ̀yin ṣe sábàbí oríire lókè pẹ̀, kó fèmí náà ṣe sábàbí oríire lókè pẹ̀, kó mọ̀ fi mí ṣe sábàbí tẹ̀dẹ́gbẹ́ mi ò fi sórí ibú lọ́jọ́ gbẹ̀dẹ̀ àlùkè àmọ́. 419 hákùlẹ̀gbẹ́ nìyẹn.
Mo wò ó débi tẹ́ ẹ ti transfer 1,000 sí pé mo fi confirm ní pé ṣàkàǹtì nọ́mbà yín nìyẹn. Tó ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọ̀ya ẹ send ẹ̀. Ìgbà tẹ́ wá ṣe tán, bẹ́ẹ̀ ṣe já tán báyìí, orí atẹ́gùn lẹ gbọ́ Àbá Saheed Shittu lẹ bá sọ̀rọ̀, ó já dànù ni, ó já dànù báyìí. Ẹ pẹ̀rẹ̀ sí ní pé ẹ ń pè, ẹ ń pè, ẹ ń pè, kò gbé kọ̀. Pàtó padà pé ó ní èmi náà dán ni mo ti mọ̀ wàhálà ẹ̀rọ ni ó fẹ́ sọ sálángà di kànga ni. Àwa ló fẹ́ mọ̀ pé panápaná ló lọ́pàá fún gbogbo arọ àwọn ẹ̀dá bẹ̀ yẹn nínú ayé. Àwọn tó yẹ kẹ́ máa fọ̀rọ̀ ẹ̀sìn bọ́ nìyẹn. Wọ́n kéwú ṣùgbọ́n wọn ò mú lò, wọ́n gbọ́ kéwú ṣùgbọ́n wọn ò gbọ́ yé. Fọ́tò rẹ̀ yẹn gbígbé ta kọ́ ló kọ́kọ́ kan. Ẹ bá sọ̀rọ̀ privately, ẹ jẹ́ kọ́lọ́run ó lò yín fún un. Àwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n ń ba ayé jẹ́, tí wọ́n ń pa wá lẹ́kún, tí wọ́n ń pa ọ̀pọ̀ èèyàn lẹ́kún jáyé, tí wọ́n ń pè ń pera wọn ní mùsùlùmí, àbáwọn tí wọ́n ṣe àwùsùbílà mí náà ṣe tọ́ nírọ̀ yìí nǹkan wọn tó mọ̀ dú ọ̀dà ẹgbẹ́ wọn ó lọ́wọ́ àánú Quran. Ah, Allah akbar. Gbogbo orú wọn ìlú ẹ̀kẹ́ bá a já lórí ọ̀rọ̀, ẹ bá wọn sọ lọ́nà tí wọ́n fi gbọ́ ni. Kò yẹ kó máa jẹ́ pé àwọn àfà táwọn náà ń ṣe wàásù Ọlọ́run, tẹ bá rí correction nínú ọ̀rọ̀ wọn, èmi prefer kẹ́ ẹ pè wọ́n privately. Sàmàlẹ́kùn, ẹ má wò pé ẹ kéré sí wọn, ẹ má wò pé ẹ kéré sí wọn. Èmi gbọ́ ìtàn débi pé ànábì Ádámọ̀ wọ́n dá lójú ìbìlísù ni lọ́lọ́run fi ṣẹ̀dá ẹ̀. Nígbà tó ní kí gbogbo àwọn ẹ máa forí balẹ̀ fún ìbìlísù, kọ́ olóhùn forí balẹ̀ fún, ó sì gbé wájú Ọlọ́run ni. Dàárọ̀ ìtàn lèmi gbé, èmi ọ̀kan Kùránì o. Ẹ máa mẹ́yọ̀ kan lọ ibi tí máa ti ń ṣe mistake o, èyí tí máa ti gbé síra wọn, ẹ máa mú lọ́pẹ̀tò. Ọ̀gbẹ́ni yóò kò kéwu o, ṣùgbọ́n ló ń gbọ́ ìtàn. Mo gbọ́ ìtàn, wàláì mo gbọ́ ìtàn. Àfáà Sàrùmí Alájà Face lọ́yọ̀ Aláàfin, Ọlọ́run máa ń ṣàánú wọn. Èmi ò ń torí nǹkan kan lọ gbọ́ wá sí wọn, torí ìtàn ni, torí wọ́n sọ ìtàn yẹn yóò sì yí ọ tó bí tó bá ní làákàyè. Àmọ́ tó bá yẹ pé bí olókùú lẹ pè wọ́n sí, pé kí wọ́n wá sí wá sí, tó bá ti pẹ́ ń ha oúnjẹ báyìí, bàbá ọ̀dà wá sí dúró ni, yóò sálámọ̀ fún yín ni, ń lọ ọ̀nà kò sẹ́ni ó lè dá dúró mọ́. Wá sí ti sùn yín, wọ́n fẹ́ gbọ́ mọ́ nù. Kálukú ló ní píríncípù tiẹ̀. Kọ́lọ́ba mi ṣàánú àfáà Face Al-Sarumi. Ó ní bẹ́ẹ̀ ṣe máa bá yẹn sọ̀rọ̀ tí ó fi gbọ́. Àwọn náà gbọ́dọ̀ gbọ́ ni, kò sí bí wọ́n ṣe lè tó nínú ọlá wọn. Ẹ jọ ṣàsọyé pọ̀ ni. Ẹlòmí lè pé nígbà táwọn bí kú Mọ́dínà ti ń lọ Mẹ́kà ẹ̀sìn lógún. Ẹlòmí lè pé no, ó fẹsẹ̀ rìn ní. Gbogbo wa kò kúkú sójú wa. Àtẹni olófẹsẹ̀ ni, àtẹni olófẹsẹ̀ gun ẹ̀sìn, ọ̀sà lọ Mẹ́kà, ọ̀sà lọ Mẹ́kà, òkú Mọ́dínà, ebi ń ta fẹ́ yọ̀lù náà nìyẹn. Ok, tí nǹkan kan bá wá rújú mẹ́, táyé kó fẹ́ tako ẹ̀sìn wa, ẹ̀jẹ̀ àjọ sọ. Ẹgbà wa ni, ẹgbà wa yẹn ni, ẹgbà wa yẹn ló fẹ́ máa affect Islam. Ẹgbà wa Sayyidina Aliyu ó lè mọ́ papọ̀ mọ́ ti Sayyidina Mọ̀rúfú, torí pé ẹgbà wa ẹnìkan lè járọ̀bá, kẹgbà wa ẹnìkan jẹ́ tó original tán, bọ̀tí tí kálukú bá ké iná ló máa sọ nípa ẹ̀. So tó mú mi jáde gangan, tó mú mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yín, ó ní tí bàbá yìí máa mú ọ̀fà tẹ̀ ṣe tí mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó pín mi, ó pín mi. Mo ti gbọ́ kan rí bẹ́ẹ̀ náà. Tí bá fẹ́ correct àfẹ́ ẹgbẹ́ yín tó wà lójú ọ̀nà ẹ̀sìn Islam, tẹ́ mọ̀ pé Islam ni, ẹlẹ́sìn Islam ni, kì í ṣe pé ẹ máa sọ pé ó dáa, ṣé àyàn tẹ́ lọ Mọ́ríkàs lágége, ṣé àfa Agége, àfa Adam lágége, bàbá ló sọ pé báyìí, àbí Ìmáàmù Ọ̀fà ló sọ pé báyìí? Ìmáàmù Ọ̀fà tó wáyé pé ilẹ̀ sọ pé báyìí, ah, ó ṣe gidi kan iná ẹ̀wọ̀ náà, ah, Abba Saheed yóò tó láàtà náà bí sọ̀rọ̀sọ̀rọ̀ ọmọ rántí ẹni mọ̀ gbọ́ o. Èmi ò mọ mọ́mọ́ Ọ̀fà rí o, mi ò ń sọmọ Ọ̀fà, kódà mi ò sọmọ ọmọ àrùn débi pé wọ́n jọmọ Ọ̀fà, ọmọ Ọ̀yọ́ Aláàfin lèmi o. Àwa náà dẹ̀ súnmọ́ àwọn àfà Taofeek Akéwùgbẹ̀rú ní mi dúpọ̀ rẹ̀ yín ni, mi mọ̀ bóyá ẹ̀gbọ́n yín ni, bóyá ọ̀rẹ́ yín ni, ṣùgbọ́n bí ẹ̀gbọ́n náà jẹ́ fáwa. Ní nǹkan bíi 70 years back tí mo fi ń ṣe record store, àfà Akéwùgbẹ̀rú wọ́n á ṣe gbogbo kísẹ̀tì wọn, wọ́n á pàkẹ́jọ, wọ́n mọ̀ mí o, wọ́n á dẹ̀ wá kó fún mi, dákun máa bá mi play rẹ̀, torí pé mo máa ń gbé tẹlifíṣàn síta.
Táwọn èrò máa ń pé síwájú ṣọ́ọ̀bù mi lóde Àrẹ̀mọ níwájú mọ́ṣá Central Mosque nígbà yẹn. Mo máa ń gbé mọ́ṣáláṣí tẹlifíṣàn ńlá, máa gbé síta, máa máa play. Wọ́n á kó fún mi, wọn ò wá béèrè owó dì sí ìjọba aráyè wá béèrè owó yín sà. Àfáà Taofeek Akéwùgbẹ̀rú, tẹ́ bá ń gbọ́ program mi, wọn béèrè owó, ṣùgbọ́n wọ́n sáfẹ́ káwọn èèyàn sá mọ́, kí wọ́n sá dọ́lọ́ mọ̀ látara wọn. Àríṣe làríkà o, àríkà ni bàbá rẹ̀ gùn. Nígbà náà lọ́n fíṣùà náà máa ń ṣe fúnra wọn, ó print fúnra wọn, ó ṣe jacket fúnra wọn, ó ṣe gbogbo nǹkan, wọn á wá kó fún mi. Wọn ò ní béèrè. Èmi máa ń ta ni, mo dẹ̀ máa ń gbowó, mo fi ń bọ́ ìyàwó àtọmọ. Kọ́lọ́ bá mi ṣàlékún dáadáa Àfáà Taofeek Akéwùgbẹ̀rú. Àmì àti wọn ọjọ́ dúró papọ̀ báyìí sọ̀rọ̀ rí. Tó bá yẹ lẹ́yìn ìjọ yẹn, inú mọ́tò ni wọ́n ti dúró, wọ́n bọ́lẹ̀ tí wọ́n fi kó fún mi. Ọ̀rọ̀ 17 years back mo ń sọ yìí. Wọ́n ṣàfẹ́ káwọn kí àwọn èèyàn ṣàgbọ̀rọ̀ lọ. Ẹ wo ibi tó ń gbà jagun ẹ̀sìn tiwọn. Bẹ́ẹ̀ lẹ́lòmíì mọ̀ pé kẹ́lẹ́ omi ọmọ ṣe wá sí lásán báyìí gan, kẹ́ gbé kámẹ́rà bẹ́ẹ̀ kẹ́ mọ́ record, ó ti bẹ̀rẹ̀ ìpè pé wọ́n lọ́ọ́ ta ní yẹ wọ́n ta, yẹ wọ́n ta. Àfáà Taofeek tí kú ń bẹ láyé o, kò béèrè ₦1 lọ tèmi dọ̀la ọ̀ṣẹ́ o. Ó tó táìtù mẹ́ta kíṣẹ́ ìtàn kó fún mi, wọn rẹ̀ kó less than bíi 20, 30 fún mi nígbà yẹn. Jẹ́rìí ayé ní jẹ́rìí àlọ́kẹ́ àmọ́. Mo tiẹ̀ ń wá wọn gan pé kí wọ́n wá gbowó nígbà náà, mi ì rí wọn. Èèyàn yín ni wọn, torí mo ti wo bí fídíò méjì tí mo rí pé ẹjọ́ jókòó papọ̀. Ìjọ kan tí mi bá kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, mo rí pé àfáà kan pè yín, bóyá àfáà yín ni, torí ẹ pọ́n àfáà yẹn lé púpọ̀. Àfáà yẹn wá correct àwọn impression, ẹ ṣe báyìí, ṣe báyìí. But ẹ̀yìn ìgbà yẹn náà mo tún rí àwọn nǹkan tí mò ń rí yẹn bí tẹ́tí àwọn tó dó lórí bú tẹ́ lè jagun ẹ̀sìn lára wọn pọ̀ gan ju kó jẹ́ pé àwọn àfáà yẹn lè máa kàn fi tábà tara lé ẹni lọ́pàá ní rírà lọ́wọ́n. Àwọn alámọ̀olúmọ̀lá ẹ̀sìn ni ẹ bá sọ̀rọ̀. Then àwa tá àti ìdọ́lọ́mọ̀ tẹ́ ẹ jẹ́ ká dà mọ̀ tán, àwa tá àti ìdánú ẹ̀sìn tẹ́ ẹ jẹ́ ká dánú ẹ̀sìn, àwa tá ọ̀pọ̀lọpọ̀ ní kírun tí ọmọ ọ̀run kí, ọ̀pọ̀lọpọ̀ ní gbàwẹ̀ tí ọmọ àwẹ̀ gbà, ẹ bá wa sọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ yẹn ni. Èyí tó ṣe mí lè mọ̀ ní ti Sunday Igboho, ó ṣe mí lè mọ̀ púpọ̀, wàláhì tàláì. Èmi ọmọ wọn o, èmi àti wọn ò dẹ̀ lẹ́ní ìzù bọ̀. Mo ti rí prógrámù yín kan rí tán pè síbẹ̀ live, tán pè sórí prógrámù yẹn, tán bẹ̀rẹ̀ sí ní ṣàwọn correction kan pé àwọn àfáà kan bẹ tán jó lórí bú àfáà tí mo lè júwe fún ẹ, ṣùgbọ́n mo mọ̀ pé bó ṣe ò ní lágbèkalẹ̀ láti fi lè bá wọn sọ̀rọ̀. Ṣe ti rí nǹkan Kírísítẹ́nì ló ń kọ́ yín lọ́rọ̀. Ṣebí Kírísítẹ́nì Sunday Igboho ṣe bọ́tọ̀ lójú tí gbogbo ayé fi ń wò, àárín òun àtọ́lọ́run rẹ̀ lọ́jọ́ kù sí i. Ọ̀gbẹ́ni yẹn máa ń yà mí lẹ́nu gan, ó máa ń dàbí mi ìmọ̀ bí mo ṣe fẹ́ pè, ṣùgbọ́n ẹ jẹ́ kí n pè lákàndá ẹ̀dá, torí mo máa ń wò pé ẹlòmíì lásán ó lè mọ̀ ní agbára tó lọ́n fún Sunday Igboho, tó pé ní tí ọmọ pera rẹ̀, ní tí bàbá ńlá kú bàbá rẹ̀ ò jẹ́ ní ọmọ pèrè. Mo wo prógrámù Sunday Igboho kan tí wọ́n wà níwájú àfa àwọn àtòyè máa kan, wọ́n ń pè máa yẹn ló ní mọ̀lú. Wọ́n wá sọ̀rọ̀ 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 tán, wọ́n wá dọ̀bálẹ̀ pẹ̀lú gbogbo owó tó kó lọ, wọ́n wá nà gbalaja bó ṣe gùn tó bí ọdún náà ló ṣe nà ló ṣe dọ̀bálẹ̀. Ah, ó wá ń ṣe mí léèmọ̀, èèyàn kan lélẹ̀ pẹ̀lú gbogbo tọ́lọ̀ ń fún un, wọ́n wá ríra rẹ̀ lẹ̀. Báyìí bá fẹ́ múrú ẹni bẹ́ẹ̀ yọ ọ̀pẹ o, ẹ̀yìn tí ẹ̀rù yẹn lè rí mú. Astagfirullah, mi mọ́ kọ́rọ́ rẹ o pẹ̀lú Ọlọ́run gbangba rẹ tí mo mọ̀ ní mo ń sọ yìí. Mi ì dẹ̀ gbogbo mi lọ́wọ́ rí, mi ò rí rí àjọ ríra báyìí pípé mo rí rí face to face, mi ì rí rí lẹ́yìn pé mo ń gborúkọ. Èyí nìyẹn. Nígbà tí èrè àsàlátù tó ń launch lábẹ́òkúta, èmi ò sí ń bẹ̀ o, mo wo fídíò ni táfà kan ṣe wá sí wá sí yẹ wá taba Síkírù Àyìndé Barrister. Ìdílé bẹ́ẹ̀ náà ló ti gba mic ní Sunday Igboho náà ti ṣe correction. Ìpè kan tán kàn sẹ́ níjọ́ lèmi ò like tó kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́nìkejì. Mi lè torí pé bóyá mo èèyàn súnmọ́ mi kéèyàn jẹ́ sára mi, kò sí bó ṣe lè dá ọ̀rọ̀ ìyá bàbá mi tí wọ́n kú sí ń sìnkú sí mọ́ sọ ẹ̀. So bí nítorí pé màá observe wọ́n sọ̀rọ̀ yẹn, mo like ọ̀rọ̀ yẹn gan, wá sí pọ́nú ayé gan ju ká mọ̀ ṣèdájọ́ ẹni tó ti kú lọ. Wọ́n sọ bẹ́ẹ̀.
Wá sí àwa tá a ti kú yìí, ẹni tó ti kú ti kú o. Tó bá yẹ pọ́rọ̀ Kírísítẹ́nì gan la fẹ́ tẹ̀lé àti ẹni ṣe wá sí òkú rárá. Onídàríjì ò sí fẹ́ni tó ti kú mọ́, ó tún ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ lókùn tí ọmọ tọ̀ lẹ́yìn. Tó bá yẹ pé báyìí ṣe wà náà nù kò bá dà, bóyá kálukú á máa ronú. Ṣùgbọ́n tó pé kálukú náà mọ tí ó ké kúlẹ̀ aláwọ̀ fún, bóyá nífẹ̀ẹ́ lómi lọ́kàn balẹ̀ tí fi ń sorí ibu láyé. Ìgbà tí Christian tó wá ń gbégbé ayé mùsùlùmí tó wá ń correct yín, but ẹ correct, sorry to say that, ṣùgbọ́n mo ní àǹfààní torí pé mo ti rí èèyàn méjì mẹ́ta tó ń bá yín sọ̀rọ̀. So bóyá torí pé mi kéré, but ẹ wo tí wọ́n yẹn náà báyẹn, ẹ tún invite wọn wá sórí program yín kan, ìyẹn same Sunday Igboho. Torí pé mi ò mọ̀ bágbára wọn ṣe tó, mi ò dẹ̀ mọ̀ bó ṣe mọ̀, mi ò dẹ̀ fẹ́ mọ̀. Ṣùgbọ́n kó tó di pé ọmọ Yorùbá kan lè jáde kó tó sọ pé mo fẹ́ gbìjà Yorùbá.
Pé ẹnu Yorùbá gbọ́dọ̀ kò. Tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ká bá Fúlàní jà, káwọn bàbá wa, gbogbo àwọn ọba wa, gbogbo àwọn bàbá bàbá wa, wọ́n ṣáájú, wọ́n pè wá sí mítì kan, wọ́n dẹ̀ fún wa pé tó àwọn ọmọ yìí o, kí ròyìn dé sì gbé kí gbogbo ayé rí pé tó àwọn ni wọ́n sọ pé tó ká kojú wọn, gbogbo ibi tí yàrá ti fẹ́ jẹ Yorùbá ká fèsì ibẹ̀. Ọlọ́run mọ̀mọ́ mú wa.
Ó wá ń gbà fáwọn àfáàyè nínú Islam, ó wá ń fowó support wọn, ó wá ń fi energy ẹ̀, ó fi ń support wọn. Kò ń ṣe fans mi, mi mọ̀ bóyá wọ́n lè nífẹ̀ẹ́ mi níta o, mi mọ̀, but èmi àti wọn ò jọ ní any agenda. Mi dẹ̀ sọ eléyìí látòrí kan lè fẹ́ mi. Tí wọ́n bá fẹ́ mi déédéé, bí wọ́n fẹ́ mi déédéé, ìlógun tí ń bẹ̀ wọ́n. Bọ̀ torí pé wọ́n súnmọ́ yín tí mo dẹ̀ rẹ́kọ̀ọ́ lára wọn ni mo fi ń fi ẹ̀kọ́ wọn kọ́ yín lẹ́kọ̀ọ́ sá. Tọ́rọ̀ bá fẹ́ gọ̀yàn, ẹni tí ò sí di ọ̀rọ̀ rárá ó lè kọ́yàn lọ́gbọ́n. Ẹ mú lára àwọn tó ń sọ, ẹ mú lára ẹ. Ẹ mú ẹ̀kọ́ ẹ pa fanu Islam. Tí wọ́n bá ṣàṣìṣe, àfàjọ ni yín. Ẹ jọ tú Kùránì fúnra yín. Èyí tẹ́ bá rí inú Kùránì, ẹ lọ wo inú àdìt. Ẹ lọ wò ó. Níjó ni táwọn kan kọ́kọ́ gbé dé wípé ọ̀dà tá a bá fẹ́ máa kírun, a gbọ́dọ̀ máa bend. Àwọn bàbá wa sì wọ́n gbọ́, wọn tètè accept wọn torí pé díwèé tí wọ́n fi introduce kinní yẹn sí wọn ni. Ṣùgbọ́n wà tó di stage kan, everybody tí ọ̀làjú yẹn tún dé sí dáadáa, àwa ẹsẹ̀ mọ̀ pé òkè kíbla bend ń bí bí mọ́ṣáláṣí bíbà ìṣe rí, bẹ́ẹ̀ kọ́ ni ti Ìbàdàn míì ṣe rí, bẹ́ẹ̀ kọ́ ni ti Ìlọrin míì ṣe rí, bẹ́ẹ̀ kọ́ ni tòṣogbo míì ṣe rí, bẹ́ẹ̀ kọ́ ni tìwó míì ṣe rí. So àìmọye ibòmíì tẹ bá tó bá jẹ́ kírun tó dẹ̀ jẹ́ arìnrìn àjò, different type ló máa rí tán fi ń kírun tí ó inú ò yàtọ̀, bọ́n ṣe ń kí ò yàtọ̀. Ṣùgbọ́n bòmíì bẹ́ẹ̀ tó pé ìmáàmù rẹ̀ lè bend kábàárì wọn, múbàrí orí múbàrí wọn, wọ́n lè bend tó pé àwọn jọ̀mọ́ ò ní bend. Ibòmíì bẹ́ẹ̀ tó pé wọ́n á jọ bend ni látàrí bí kíbla ṣe kọjú sí. Mo lọ́rẹ̀ẹ́ kan, tá a bá lọ ṣiṣẹ́, tá a lọ shoot film, tá a bá ti dé hotel, tá a bá fẹ́ kírun, yóò kọ́ lọ wo satellite ni. Á níbi tí satellite kọjú sí mbẹ́ kíbla wa. Ìdọ́lọ̀ mọ̀ kan tán tó nù. Ó sì jẹ́ pé bí kíbla wà ní satellite kọjú sí. Ṣé pé satellite kan kọjú bí Ọlọ́run wa, kí ló wá sàwọ̀ ẹ̀dá ayé tá lè kọjú bí Ọlọ́run wa? Satellite tèèbù sí ń kọjú bí tọ́lọ́run wa, kí ló wá ṣèwọ ẹ̀dá tó ń jí, tó ń jẹ, tó ń mu, tó ń gbápá, tó ń gbẹ́sẹ̀, tó lè kọjú síbi tọ́lọ́run wa? So mo rọ àfáà Saheed Shittu, ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni, ìmọ̀tẹ́ ní ẹ fi ṣàráyé lóore ni. Then tẹ bá ń sọ̀rọ̀ àní Muhammad sàṣálá nígbà táwọn bí ń kírun níjọ́ kan nínú ìtàn táwa gbọ́, Ọlọ́run rán màláíkà Jùbírìlù lọ bá pé àwọn jọ̀mọ́ ẹnìkan wà nínú jọ̀mọ́ rẹ kò ní àlọ́ àlá, ẹni tí yóò bá sì lálọ́ àlá ò ní irun, torí kó fòkà sọ́wọ́, omi ò débi tó fòkà sí yẹn, yóò ti yé yẹn báyìí kéwú débẹ̀. Èmi gbọ́ tàn ní. Instead táwọn bí ó fi point ẹni yẹn, ọkàn sọ pé gbogbo jọ̀mọ́ ẹ lọ tá lọ àlá yín ṣe. Ẹni tó bá lò ká lọ́wọ́ kọ́ yọ, ẹni tó bá níbi táwọn mi ò ẹni pé omi débi ìka ọwọ́ yín, ìka ẹsẹ̀ yín, àárín gbogbo báwọn bí ṣe wọ́n ní báwọn bí ṣe bó ṣe correct wọn nìyẹn. Kì í ṣe pàánà bí wàá point kí ní ẹ̀ẹ́dẹ̀ ba gbogbo mùsùlùmí jẹ́, kì í sáfà Saheed nìkan. Mùsùlùmí tí ì bá wá mọ́sálásí tẹ́lẹ̀, níjọ́ tó bá wá mọ́sálásí báyìí, yẹ̀yẹ́ làá fi ṣe. Àwọn Kírísítẹ́nì ò ní yún nú àwẹ̀dẹ gbàgbé ọlọ́mọdé ọ̀tàkìtì ṣe yọ padà wà lá tó bá wá sórí ṣe yọ wà lálàsàrì ọ̀tara yín sórí ibú nù sẹ́yìn ọmọ ni.
Tí mùsùlùmí kì í bá kírun tẹ́lẹ̀, tó bá wá sí mosque, ẹ jẹ́ ká fọ̀rọ̀ lọ ń bọ̀ ni, ẹ sálámà, ẹ kí dáadáa. Àfàṣà àfàdé ní ẹ mọ́tò wò, ọlọ́mọ bá dáadáa rẹ̀ jẹ́. Tí bá ń jí ọmọ mi nígbà tá a kéré báyìí, yóò máa sọ fún ẹ pé aha, bisikíìtì lè yín mọ́ mọ́sálásí lọ́la o, ẹ̀rí pé wá mọ́sálásí o. Ọmọ èké ó torí bisikíìtì yọ lọ mọ́sálásí. Ó ní bí kálukú ṣe ń pèpè sójú ọ̀nà ẹ̀sìn. Ẹ̀rù dáadáa, ẹ̀rù dáadáa. Ẹ kẹ́kọ̀ọ́ lára àwọn tẹ́ ń bá rìn, àwọn tẹ́ mọ̀ pé wọ́n jẹ́ jàǹdùkú nú ẹ̀sìn, àwọn tẹ́ mọ̀ pé wọ́n já lámúlùmọ́lá ẹ̀sìn, àwọn tẹ́ bí ìwúlò tó bá yẹ pé kírísítẹ́nì náà ló yọ lórí ibú tí ń kó bá wa, tí ẹ mọ̀ pé ń da mẹ̀kúnnù láàmú, tí ń fi ń ṣe 419 bó ṣe bọ̀rìṣà, ẹ sọ̀rọ̀ ẹ̀, ẹ sọ̀rọ̀ ẹ̀. Bọ́tẹ́ bá sọ tán, ẹ ṣe lọ́nà tí ó gbà correct ni. Ẹ má ṣe lọ́nà pé ẹ jẹ́ ń tásìrí ẹ̀ faraye tí ó bá correct, ẹ tásìrí inú ẹni bẹ́ẹ̀ káwọn èèyàn má bàa sọnù lọ́bẹ̀ mọ́. Àáfàá tó ní kẹ́ mú 600 plus wá yẹn, tó lóun ò tí gbowó iṣẹ́, pé gbà tó ń bá parí owó iṣẹ́, èmi post fọ́tò ẹ̀, mo post astagfirullah, mo post fídíò rẹ̀ fáwọn kan, táwọn kan gbà á ọmọ ṣé pé lóyún báyìí láàfáà yìí. Tọ́lọ́n bá fẹ́ lóyìn fún wọn, mọ̀ pé wọ́n ó yí pọnú ayé, ṣùgbọ́n tọ́lọ́n bá fẹ́ sọ wọ́n nù pátápátá, wọn ní yípo. Àfáà Saheed, ìgbàgbọ́ mi ni pé olórin kan kọrin, ó ní tí wọ́n bá róhùn ló ń jàgídíjàgan, ó lóun lóhùn jàgídíjàgan, ó nítorí pé màtọ́ lọ́n dá Jésù, ó dá bí sànmọ́nì rẹ̀ ṣe rí, ó dá ló ń wá pẹ̀lẹ́, ó dá nàbí Mùsá ló ní jàgídíjàgan. Ẹ má jà jàgídíjàgan sí, ẹ má jà wò bí sànmọ́nì yẹn ṣe rí. Pẹ̀lẹ́ lákó lábo, pẹ̀lẹ́ láfi pàǹkúrò pẹ̀lẹ́ téèyàn mọ̀. Ẹ ríra yín bíi tíṣà tí ń kọ́ àwọn ọmọ jẹ́lé òsinmi, ọmọ kindergarten àbí kí wọ́n máa ń gbé wọn. Ẹ ríra yín bẹ́ẹ̀. Tíṣà tí ń kọ́ wọn, sùúrù ní í ṣe. Ọmọ mi ò tó gbé bá, ọmọ mi ò yàgbé ara, ọmọ mi ò tọ́ ara, ọmọ mi tó bá bẹ̀rẹ̀ kún lágbà wọn ti mú dé lẹ́sìn ní báyìí, yóò sunkún tí wọ́n jáde. Ẹ rí gbogbo wa bẹ́ẹ̀. Ẹ̀yẹ wa ríra yín bíi tíṣà tó ń kọ́ wa. Ẹ fohùn rẹ̀ lẹ bá wa sọ̀rọ̀. Ẹ máa lo ohùn Ìbàdàn tàbí ohùn Ìjẹ̀bú ìmọ̀lú yín, ẹ má lo ohùn Èkó mọ́. Àfààní Ọlọ́run dẹ̀ gbà fún yín torí kìíní yẹn yé yín dáadáa. Gbẹ̀yìn ló kọ́ látànú Muhammad. Ìsọ̀rọ̀ sí yín, ìhùwà sí yín, gbogbo nǹkan tẹ́ ń ṣe nínú ayé kò ní jẹ́ balẹ̀ jọ̀bú fún yín lọ́jọ́ gbèdé àlùkí àmọ́ àtẹ̀mí náà àti gbogbo etí tó ń gbọ́ mi. Ẹ rọrọ ọkàn. Sunday Igboho, ọlọ́mọ bá dáadáa yín jẹ́ o, ọlọ́mọ bá dáadáa yín jẹ́ o. Máa yẹn máa ń surprise mi. Ẹ rí i pé jọ́kàn tó bá yín sọ̀rọ̀, ó ní nínú gbogbo àfa àkọ́kọ́ tí mo kọ́kọ́ respect, Alhaji Muyideen Bello. Wọ́n dẹ̀ fi evidence tì Bello, Alhaji Bello ò ní ṣe báyìí, kò ní ṣe báyìí, bí ó ti ṣe, bí ó ti ṣe, bí ó ti ṣe rẹ̀. Ẹ ò gbà táwọn eléyìí tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́mbọ̀, tó ti ń jí sí ọlọ́mbọ̀, wọ́n sì tún jẹ́ ìdí sí. Bẹ́ẹ̀ náà ni Alhaji Buhari ọmọ Musa. Mo wà program kan jọ́ kan náà ṣe wá sí wọ́n kàn bọ́n tí wọ́n ní ìnáwó ńlá sí rí gbọ́n wọ́n ti mọra wọn tí máa ti sọ̀rọ̀ yìí tán. Wọ́n fẹ́ ṣe ìgbéyàwó ni yìgì wọ́n ń so, wọ́n wá ń ṣe wá sí bẹ́ẹ̀ nítorí Ànábì tọ́ka fáwọn obìnrin mẹ́fà kan pé mùsùlùmí ò gbọ́dọ̀ fẹ́ wọn. Lọ́wọ́ adé wa ní ọwọ́ àkà lórí mẹ́ta ní tọ́ ibi nǹkan wá dérè o. Tá a bá sọ nǹkan bàjẹ́, ṣùgbọ́n a sọ torí Ọlọ́run, tọrọ Ọlọ́run ló rán wa. Àwa nítorí pé tá a bá sọ, torí pé tá a fẹ́ sọ yìí, tá a fẹ́ kìlọ̀ yìí ń bẹ lára àwọn tá à ń ṣe ìgbé, tá à ń sọ igi fún lónìí. Obìnrin tó bá ti ní, tó bá ti bímọ bí kan rí, ẹ má fẹ́ àwọn èèyàn hó. Ìyàwó tí wọ́n sì ń ṣègbéyàwó ẹ̀jọ́ náà ti bímọ bí kan rí. Ẹ lọ béèrè condition tí gbéyàwó yẹn wà lẹ́nu. Àwọn tó dùn tó dùn tó dùn tó dùn nínú ọ̀rọ̀ àfa yẹn tá a mọ̀ pé ó bá ń tá a gbé dání mu, ẹ ká máa mú lò. Èyí tó bá kù díẹ̀ káàtó, bóyá wọ́n ṣe mistake tàbọ̀rọ̀ gùn wọn tàbá wàhálà gbọ́ wọn yé, ẹ jẹ́ ká pè wọ́n ní kọ̀kọ̀, ẹ jẹ́ ká jọ sọ. Ẹ má yẹ kó fẹ́ ìdọ̀tí yí Islam, ẹ má yẹ kó fi ìdọ̀tí yí Islam torí tọ́lá àtànàbí. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gèlè òdùn bíi ká mọ̀wé, ká mọ̀wé ò dàbí kò yẹ ni, ọ̀rọ̀ òdùn bíi ká gbọ́, ká gbọ́ ò dàbí ká mọ̀ lọ. Ibi tó yẹ àtọjọ́ orí mi gbé nìyẹn. Ẹ̀yin àfà, ẹ̀yin onímọ̀, ẹ̀yin ẹlẹ́sìn Kristẹni, Muslim àtàlábàláyé, èyí tí mo bá fi ṣẹ̀yìn, inna Allaha ghafurur rahim. Ọlọ́run ọba nìkan lọ́ba aláforíjì. Bí làákàyè tèmi, mi sọ pé tí mo sọ yìí ni best, no, kódà kìí ṣe good, but bí rònú tèmi ṣe rí òun nìyẹn. Èyí tẹ́yin náà bá rò, ẹ sọ, ẹ jẹ́ kí èmi náà gbọ́.
Ìtẹ́ bá rí nípa tèmi náà, ẹ sọ. Òṣèré orí ìtàgé ni mí. Ẹ lọ wo gbogbo sinimá mi, ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí comedian, mi ò rí àmì bíi comedian o, but gbogbo iṣẹ́ tí mo ń ṣe, mo fi ń ṣèkìlọ̀ ni faraye. Mo dẹ̀ láwọn kan tó ṣe pé Kristẹni ni wọ́n, torí pé mò ń sọ̀rọ̀ yìí, tán dẹ̀ máa ń pè mí láti Amẹ́ríkà. Níjọ́ tí mo gbọ́ pé Mr. Kúnlé Ìbíkúnlé, that designer, tí mo gbọ́ pé Kristẹni ni wọ́n, ọkọ àti àwà, tó máa pè mí báyìí pé, "Hello Ajanbàdàn, mo fẹ́ kó lọ wo program lágbájá báyìí, lọ wo nǹkan tó sọ, mo fẹ́ kó sọ̀rọ̀ lórí ẹ̀, lọ wo program lágbájá báyìí, lọ wo nǹkan tó sọ, ṣìṣe sí tíbẹ̀, má búyan o, má bu ẹnì kankan o." Wọ́n máa ń kìlọ̀ fún mi nìyẹn. Màá bẹ send owó kó fi ra data. Àríṣe làríkà, èmi ò béèrè owó lẹ́nìkan rí o. Mi ì dẹ̀ ṣe torí mò ń ṣe pé bí a tó kéèyàn kan lè bù mí lówó. Mò ń ṣe torí pé tọkàn mi bá ti kún, màá sàfẹ́ sọ. Kì í dẹ̀ ṣe mi ń ṣàwèdè ń gbàgede bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ ló yẹ kí n upload current affair ìlú Ọ̀yọ́, kán lọ wò ó, kán lọ search fún Látìbà Àtìbà TV, kán wo date tí mo ti ń kéwì bọ̀, tí mo ti ń fi ewì kìlọ̀ wà bàjẹ́, kó tó pé tíátà ò jẹ́ kí n ráyè ewì mọ́, kí tó máa sọ lọ́rọ̀ báyìí, kó lè bàjẹ́ kó fẹ́ everybody. Salamu alaikum. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Gbogbo àgbáyé, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Ọlọ́run á jẹ́ kárí tiwa ṣe o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.